Ẹ ṣeun Jésù, àpáta ayérayé, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run tó ń jẹ́ èmi ní má ṣe bẹ̀rù, arúgbó ọjọ́ tó jẹ́ kó ṣeé ṣe fún wa ní ọjọ́ tuntun yìí, Ọlọ́run tó pa wá mọ́ nínú ewu gbogbo, Ọlọ́run tó ń bá wa gbé ẹrù wa lójoojúmọ́, ọ̀kan lánàá, Ọlọ́run kan lónìí, Ọlọ́run kan títí ayé, Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa lọ́jọ́ tuntun yìí. Bàbá wa, gba ìyìn wa ní ọjọ́ tuntun yìí lórúkọ Jésù. Bàbá wa ọ̀run, a dúpẹ́ fún àǹfààní àdúrà, a dúpẹ́ fún wákàtí àdúrà, a dúpẹ́ pé ó ṣeé ṣe fún wa láti lè jí, láti lè gbé ìgbésẹ̀ àti gba àdúrà. Olúwa, dúpẹ́ pé ó gbóhùn ẹ̀bẹ̀ wa láàárọ̀ yìí. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa. Bàbá wa, gba ìyìn wa lórúkọ Jésù. Àlá ibi, àlá ìran ibi fún wákàtí àti ìṣẹ́jú yìí, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Bí a ṣe lọ sínú àdúrà, fi agbára rẹ dì wá lámúrè. Bàbá, fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀, ìdíwọ́ àti ìdènà, Olúwa mú kúrò ní ojú ọ̀nà. Olúwa ṣera rẹ lógo. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbà, ẹ̀mí mímọ́ kó ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Lórúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run fún orí ọ̀fẹ́ tí ó fi fún wa láti rí ọjọ́ tuntun. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Psalm 5, Psalm 5, ẹ bá wo verse 12. Ní nítorí ìwọ Olúwa ni yóò bùkún fún olódodo, ojú rere ni ìwọ sì fi yí ká bí àṣà. Ọlọ́run tó ń fún wa ní ojú rere ní ojoojúmọ́, Ọlọ́run tó ń bùkún fún ayé wa lójoojúmọ́, Ọlọ́run tá à ń bá sọ̀rọ̀ ká tó bá àwọn ènìyàn sọ̀rọ̀ tó sì ń sọ ọ̀rọ̀ ojú rere, ọ̀rọ̀ ìtúsílẹ̀ sínú ayé wa ní ọjọ́ tuntun yìí, sí Ọlọ́run gbogbo àgbáyé, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run tó kún fún àánú àti ojú rere. Gbogbo bí tí a wà ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá, bá ó ṣe máa kọrin ìyìn, bá ó sì máa kọrin ọpẹ́ sí Ọlọ́run wa. Ẹ jẹ́ ká kọrin ìyìn sí ọba àwọn ọba. Ẹ ṣeun Jésù.
Hallelujah.
Amen.
Èmi balẹ̀gbẹ̀rún ahọ́n fún yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi ṣẹ́gun oore rẹ̀. Jésù tó fẹ́rù wá dáyọ̀ ní January 2020 tó mú bánú jẹ́ tán. Orí mi létí ẹ ẹlẹ́ṣẹ̀ ìsìyè àti ìlera. Ó ṣeun o bàbá, ó màmá ṣe o Jésù. A dúpẹ́ o fún oore rẹ̀, a yìn ọ́ o fún àlàáfíà tí bàbá fi sàn sóore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé wa. Ẹgbẹ̀rún ahọ́n kò màmá tó fún ìyìn rẹ̀. Ó ṣé o Jésù, ó ṣeun o ẹlẹ́bùrú ìkẹ́, àyìnyín o amọ́mọ́ pọ̀n. Ẹ ṣeun o aláàbọ̀ wa, àmàyìnyín o olùtọ́jú wa. Kí la bá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó nínú ayé wa tọkọtọmọ? Ẹgbẹ̀rún ahọ́n kò màmá tó fún ìrẹ́. Ẹ ṣé o Jésù. Gbọpẹ́ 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 tí a mú wá o, àkọ́bí Ọlọ́run wa Jésù tẹ́wọ́ gbọpẹ́.
Wá gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù tẹ́wọ́ gbọpẹ́. Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá o, àkọ́bí Ọlọ́run wa Jésù tẹ́wọ́ gbọpẹ́. Ní gbogbo ọ̀nà ẹ ṣé ní January, ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá fún 30 days, ẹ ṣé ní 2020, ní gbogbo ọ̀nà ẹ mà ṣé o Bàbá, ní gbogbo ọ̀nà la fi dúpẹ́ lílọ bíbọ̀ wa, ní gbogbo ọ̀nà a sọ pé ẹ ṣé o Bàbá. 30 days kọjá lọ, a ò máa sọ fún un. Kò gbé wa lọ́mọ lọ, bẹ́ẹ̀ ni kò gbé wa lọ́kọ lọ. Kò gbé wa láyé lọ, bẹ́ẹ̀ ni kò gbé wa ní ìdílé. Ọlọ́run ó máa ṣe o fún oore rẹ̀. Ọlọ́run ẹ máa ṣe o fún oore rẹ̀. Ọlọ́run ẹ yìn ọ́ o fún oore rẹ̀. 30 days kọjá lọ bí afẹ́fẹ́. Kò gbé wa lọ́mọ lọ, bẹ́ẹ̀ ni kò gbé wa lọ́kọ lọ. Kò gbé wa láyé lọ, bẹ́ẹ̀ ni kò gbé wa ní ìdílé. Ọlọ́run ó máa ṣe o fún oore rẹ̀. Ọlọ́run á yìn ọ́ fún oore rẹ̀ 2020. Ọlọ́run á yìn ọ́ fún oore rẹ̀. 30 days kọjá lọ bí afẹ́fẹ́. Kò gbé wa lọ́mọ lọ, bẹ́ẹ̀ ni kò gbé wa lọ́kọ lọ. Kò gbé wa láyé lọ, bẹ́ẹ̀ ni kò gbé wa ní ìdílé. Ọlọ́run ó máa ṣe o fún oore rẹ̀. Bí bá yíra nílẹ̀, bí a bá yíra nílẹ̀ fún, bí a bá yíra nílẹ̀, òun máa tó fún ìrẹ́ o Bàbá. Bí a bá ń gbéra nílẹ̀ kóre tẹ́ ṣe fún wa Bàbá. Bí a bá ń gbéra nílẹ̀, ọ̀pọ̀ ló sùn tí wọ́n màmá jí. Bí wọ́n bá ń gbéra nílẹ̀, ó máa tó fún ìrẹ́ o Bàbá. Ọ̀pọ̀ màá ló fẹ́ sí aláàmú tí wọn kò máa jí sáyé mọ́. Ọ̀pọ̀ màá ló sọ wípé má jí lówùrọ̀ yìí tí wọn kò máa jí o. Bí a bá ń gbéra ilẹ̀, bí a bá ń gbéra ilẹ̀, bí a bá ń gbéra ilẹ̀, ó máa tó fún ìrẹ́ o Bàbá. Amen.
Bí a bá ń yíra nílẹ̀, bí a bá ń yíra nílẹ̀, kó máa tó fún yín rẹ̀. Mo ní tẹ́mi bá ń yíra nílẹ̀, personalize ẹ̀ tó bá jẹ́ pé orin yẹn ní mínísì ayé wa ní àárọ̀ yìí. Tèmi bá ń yíra nílẹ̀, tèmi bá ń yíra nílẹ̀, kó máa tó Bàbá. Kí ni mo lè fi san gbogbo oore rẹ̀ Bàbá? Kí la lè fi san oore rẹ̀ Jésù? Kí la lè fi san oore rẹ̀ Bàbá? Kìkìdá ọpẹ́ mà ló yẹ ọ́. Ẹ ṣeun Jésù. Gbogbo àlàyé máa wí bẹ́ẹ̀ pé Jésù ò ṣe. Ọlọ́run tó gbé ewu ìbẹ̀rẹ̀ ọdún yìí tó fi di ọjọ́ òní, today being on the 30. Ọlọ́run, ìwọ tó gbé gbogbo ewu tó wà nínú January láti on the 1st dé on the 30 tó gbé fòmí kọjá, olódodo ni ọ́. Mo fi ọpẹ́ mi fún ẹ, gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwọ tí o gbé gbogbo ewu tí ọdún tuntun ìgbé wá láti January 1st tó fi di January 30th, kò sí ọjọ́ tí ilẹ̀ ò gbẹ ẹ̀jẹ̀, kò sí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú ò ṣẹlẹ̀, ṣùgbọ́n Olúwa ò gbà ká nípìn níbẹ̀. Ó gbé ibi fò wá kọjá, ó gbé àìsàn fò wá kọjá, ó gbé accident fò wá kọjá, ó gbé ikú òjijì, ó gbé fò wá kọjá tọkọtọkọ, tọmọtọmọ, ó jẹ́ kí ibi ó dọ́dọ̀ wá. Gbogbo ẹni tó bá mọ orí Ọlọ́run, ẹ máa fi ọpẹ́ yín fún Ọlọ́run tí ò jẹ́ nípìn burúkú, Ọlọ́run tó fa orúkọ mi yọ nínú ìwé àwọn tí wọ́n máa káàánú fún.
Jésù ò ṣé, Jésù ò ṣé, ní gbogbo ọ̀nà ò ṣé, ní gbogbo ọjọ́ ò ṣé, lórí àwọn ọmọ ò ṣé, lórí àwọn ọkọ ò ṣé, lórí àwọn aya ò ṣé, lórí ayé wa ò ṣé, nínú agbo yìí ní orí òkè Ṣẹ̀gàndógó. Ọlọ́run ayérayé, ò ṣé òkú ìtọ́jú wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ, a mọ oore rẹ, ó pa wá mọ́, ó fàbùbù wá, ó ràn wá lọ́wọ́, ó pèsè fún wa. Olúwa ò ṣé, ògo ni fọ́lọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Orin kan bẹ̀ tí a máa ń kọ wípé òkè tá lágbára gùn tó mí ẹlẹ́, òkè tá lágbára gùn tó mí ẹlẹ́ ẹlẹ́ ẹlẹ́, òun lọ́mọ Ọlọ́run gùn tá a tún padà wá dúpẹ́. Òkè tá lágbára gùn tó mí ẹlẹ́, tó mí ẹlẹ́, òkè tá lágbára gùn tó mí ẹlẹ́ ẹlẹ́ ẹlẹ́, òkè tá lágbára gùn tó mí ẹlẹ́, òun lọ́mọ Ọlọ́run gùn tó padà wá dúpẹ́. Òkè tá lágbára gùn tó mí ẹlẹ́. A máa pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. A máa pe ẹ̀mí mímọ́ ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Òkè ojoojúmọ́ tí ènìyàn ń gùn, téèyàn máa sọ pé màá débẹ̀ ní títí aago 10, mò ń bọ̀, màá tún pè yín padà. Ọlọ́run ló ní màá pè padà. Ọlọ́run ló ní ó dọ̀la. Ẹ dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba ní àárọ̀ yìí. Gbogbo òkè ojoojúmọ́ tí mo ti gùn for this past 30 days, Olúwa, mo dúpẹ́ pé mo tún padà wá, mo lẹ́nu ọpẹ́. Ó jẹ́ kí òkè ìṣòro ọjọ́ kọ̀ọ̀kan. Bíbélì wí pé ẹ máa fi àdúrà ra gbogbo ọjọ́ padà, torí pé gbogbo ọjọ́ ibi ni. Gbogbo ọjọ́ ibi ni. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe gbogbo ibi tó wà ní ọjọ́ kọ̀ọ̀kan. Olúwa mú mi là á kọjá tọmọtọmọ. Ó jẹ́ kí ibi on the first, second tó fi di 30 kò kàn wá. A take grace for granted. A máa dúpẹ́ ni, a máa yìn ọ́ ni. Ẹ fọpẹ́ fún ọba àwọn ọba lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ayérayé nínú ayérayé o. Báyìí kúrì máa síndàyà uka ilí máa síndàyà ó máa sàkáàrí libu síndàyà. Ènìyàn ìgbà máa yin Olúwa fún oore rẹ̀ àti fún ògo rẹ̀ nínú ayé àwọn ọmọ ènìyàn. Ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí ó dìde sí mi, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí ó wí fún mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípasẹ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Olúwa, ní oṣù tuntun, ní ọdún tuntun, ní gbogbo 30 days yìí, ó jẹ́ èmi ni fún wa, ó jẹ́ àṣà fún wa, ó jẹ́ ibi ìsádi, ó jẹ́ ìlú olódi wa. Ó ò fi wá sílẹ̀ ní ọjọ́ kankan. Tá a bá ti bẹ̀rẹ̀ ní àárọ̀, ó mú wa rin ìrìn àjò ojoojúmọ́, ó ṣe ìyanu láyé wa, ó pa wá mọ́, ó fàbùbù wá, à ń rí títóbi rẹ̀, à ń rọ́wọ́ agbára, à ń rí iṣẹ́ ìyanu, ó bá àìní wa pàdé, ogun tó gbé ẹlòmíràn mì, ó sọ di ìtẹ̀mọ́lẹ̀ fún wa. Ayérayé ó ṣé, ayérayé ó ṣé, ayérayé ó ṣé. Ní àtẹ́wọ́ yáyáyá sí bàbá Olódùmarè o, àtẹ́wọ́ yáyá, àtẹ́wọ́ yáyá sí bàbá ó ń gbọ́ àdúrà wa, àtẹ́wọ́ yáyá, àtẹ́wọ́ wa kó yáyá, àtẹ́wọ́ yáyá. Amen. Preamble nìyẹn. Nígbà tó bá di alẹ́ ọ̀la, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, ẹni tó ní gbogbo wákàtí àti ìṣẹ́jú, ẹni tí ó fún wa ní wákàtí tó kù, tí ó di gbogbo wákàtí tó kù ní oṣù January ní àmùrè fún wa. Nígbà tó bá di alẹ́ ọ̀la ní aago 10 ọ̀la ní Friday 10 p.m., ọjọ́ tó gbẹ̀yìn oṣù, a ó gbé wa sókè, a ó kọrin gbáre, a ó kọrin wọnú oṣù kejì ni, torí pé oṣù kejì a ò ní bá wọn sọkún. Ẹ jẹ́ ká rí pa prepare. Olúwa yóò fi agbára rẹ̀ gan darapọ̀ mọ́ wa ní orúkọ ńlá Jésù Kristi. Program ti wọnú program. A ó tún bẹ́ẹ̀ náà ni a ó tún fi alẹ́ yẹn, a tún ní praying prayer the following Sunday tó tẹ̀lé, òun náà ló tún precede Monday tá a máa ní fasting and prayer. Mo ti sọ pé ọdún yìí ọdún ìgbàdúrà ni, àdúrà gbígbà, ìgbé ayé ìwà mímọ́ ló máa fi ìyàtọ̀ hàn láàrin àwọn tó ń sin Ọlọ́run àtàwọn tí ò sin Ọlọ́run, torí pé Ọlọ́run ò ní iṣẹ́ méjì tó ń ṣe ní ọ̀run ju kó gbọ́ àdúrà lọ, ju kó fi ìyàtọ̀ hàn lọ, ju kó jẹ́rìí ara ẹ̀ lọ. Gbogbo àwa tí a sì gbàgbọ́ pé ọdún yìí ọdún wa ni, ẹ jẹ́ ká yá má gbọ́jẹ̀gẹ́, gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ẹ ń bá fẹ́ ṣe rere, Pé kéèyàn tó lè di ènìyàn láyé, o gbọ́dọ̀ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, kó o jagun kó o lè ní ogun. Tí ò bá sí ogun, kò lè sí ìkógun. Torí náà mo gbàdúrà pé orí ọ̀fẹ́ yóò wà fún wa lórúkọ Jésù. Psalm 5 tí a kà, ẹ jẹ́ ká lọ sí Psalm 5. Ní fi etí sí ọ̀rọ̀ mi, Olúwa, kíyèsí àròyé mi. Fi etí sí ohùn mi, ohùn ẹkún mi, Ọlọ́run mi, ọba mi àti Ọlọ́run mi, nítorí pé lọ́dọ̀ rẹ ni èmi ó gbàdúrà sí. Ǹjẹ́ àti ẹ̀ ti rò ó rí pé Olúwa mà ṣe fẹ́ pé ọ̀dọ̀ rẹ ni mo tún ń gbàdúrà sí, tí kì í ṣe ọ̀dọ̀ àwọn oníṣègùn? Ẹni tó bá ń wánú àdúrà tó bá tún lọ ọ̀dọ̀ babaláwo, ẹnìyẹn ó ní ìyọnu. Ní ọ̀dọ̀ rẹ ni èmi ó gbàdúrà sí, ohùn mi ni ìwọ ó sì gbọ́ ní òwúrọ̀. Olúwa, ní òwúrọ̀ ni èmi ó gbàdúrà mi sí ọ, èmi ó sì máa wòkè. Ọ̀dọ̀ Ọlọ́run tó máa ń gbọ́ àdúrà, Ọlọ́run tó ń gbé nínú àwọn ọ̀run, ọ̀dọ̀ rẹ̀ ni o fẹ́ gbàdúrà rẹ sí ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá, torí pé Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tó máa ń gbọ́ àdúrà. Ọlọ́run jẹ́ Ọlọ́run tó máa ń fetí sí ohùn ẹ̀bẹ̀. Wàá kígbe sí Ọlọ́run ní àárọ̀ yìí. Olúwa, Ọlọ́run tó máa ń gbọ́ àdúrà, ó ti gbọ́ àdúrà mi láti on the 1st títí di on the 13. Ìwọ̀n tó kù tí oṣù kìíní yìí yóò fi parí, Ọlọ́run fi ìdáhùn àdúrà fi tà mí lọ́rẹ. Wá gbọ́ àdúrà mi. Gbogbo bí tó ti fẹ́ kó gbọ́ àdúrà rẹ, ṣí ọkàn rẹ payá. Ọlọ́run 11th hour ó ń bẹ láàyè síbẹ̀. Bóyá ìwọ náà kàn dúró láti ìbẹ̀rẹ̀ oṣù, kò sẹ́ni tó lò ọ́, kò sẹ́ni tó rán ọ níṣẹ́, kò sẹ́ni tó tiẹ̀ pay attention sí ẹ. Ènìyàn kan bẹ ẹ̀yà líkùrì máa ṣàìdáyà ó, ènìyàn kan bẹ tó fẹ́ràn rẹ̀, ènìyàn kan bẹ tí ó fi ojú rere yí ọ ká bí àṣà, ènìyàn kan bẹ tí ó yí ìpín burúkú padà. Sọ fún Ọlọ́run, Olúwa dìde lọ́jọ́ tuntun yìí kí oṣù kìíní kó tó parí. Olúwa gbọ́ àdúrà mi, fún mi ní ìdáhùn àdúrà lórí nǹkan báyìí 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 báyìí. Ó ní jẹ́ kí iṣẹ́ ọwọ́ mi kó pa àṣẹ fún mi. Sọ bẹ́ẹ̀, Ọlọ́run mi tó ń gbọ́ àdúrà, ìwọ tó ń gbọ́ àdúrà létí òkun pupa nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì dé ibi ẹ̀bá Jẹ́ríkò, ìwọ náà ló gbọ́ àdúrà wọn. Ee màyá ìlíkùrì màsìndà. Ọlọ́run o ṣebí a kà á ní ọ̀sẹ̀ yìí, obìnrin onísun ẹ̀jẹ̀ ó gbàdúrà wúyẹ́wúyẹ́ sínú, ìwọ náà ló gbọ́ àdúrà rẹ̀ wí pé Olúwa, agbára bíi ti ìgbàanì, Ọlọ́run fi ṣiṣẹ́ nínú ayé mi níwọ̀n tó kù tóṣù yìí ó fi parí. Jẹ́ kí àdúrà mi ó ṣe ìtẹ̀wọ́gbà, jẹ́ ń jèrè àdúrà. Mo yóò ṣàìsàn ní Ọlọ́run mú mi lára dá. Má jẹ́ ń fa àìsàn tí parí oṣù, má jẹ́ ń fi àìsàn wọnú oṣù tuntun. Ọlọ́run ràn mí lọ́wọ́, mi ò fẹ́ fi àìníṣẹ́ lọ sínú February. O èyí máa tún kẹtàríà o, ìwọ̀n òrùn tó kú ó tó aṣọ gbẹ, ìwọ̀n wákàtí tó kú ó tó ìyanu ṣẹlẹ̀. Ó ní tí ìwọ bá gbàgbọ́, ó rí ògo Ọlọ́run ní ilẹ̀ alààyè. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta, ẹ̀mí mímọ́ ní ẹ̀kan ṣoṣo. Olúwa Ọlọ́run tó ń gbọ́ àdúrà, wá gbọ́ àdúrà mi, wá fi agbára ìgbàanì, wá fi ṣiṣẹ́ nínú ayé mi, nínú ayé ọmọ mi, wá fi ṣiṣẹ́. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run ìgbàanì, Ọlọ́run àwọn bàbá wa, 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 Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run ìgbàanì, agbára ìgbàanì tó fi gbọ́ àdúrà ní Jẹ́ríkò, tí ó sì bí odi Jẹ́ríkò wó. Olúwa, níwọ̀n tó kù tí oṣù kìíní yóò fi parí, wá lo agbára ìgbàanì, wá lò ó lórí ayé mi. Gbàdúrà, Olúwa, wá lo agbára ìgbàanì lórí iṣẹ́ mi, wá lo agbára ìgbàanì nínú ayé àwọn ọmọ mi. Olúwa, wá gbọ́ ẹ̀bẹ̀ àdúrà mi. Ìwọ tí ó gbọ́ ẹ̀bẹ̀ àdúrà àwọn ọmọ Ísírẹ́lì létí òkun pupa, òkun pupa ń bẹ níwájú, ogun Fáráò ń bọ̀ lẹ́yìn, àpáta lọ́tún lósì, kò síbi tí wọ́n lè lọ mọ́, ṣùgbọ́n ó dáhùn ní etí òkun pupa. Yàlí kúrìmàsínà, agbára ìgbàanì tó fi pín òkun pupa níyà, Olúwa fi pín òkun pupa tèmi náà níyà.
Sọ bẹ́ẹ̀, Olúwa fi gbọ́ ohùn ẹ̀bẹ̀ àdúrà mi. Ọlọ́run fi tú omi ara mi ṣe, fi tú mi lẹ̀, fi tú àwọn ọmọ mi sílẹ̀. Gbàdúrà, agbára bíi ti ìgbàanì, agbára tó ń ṣiṣẹ́ ìṣẹ́gun, agbára tó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀. Olúwa lo agbára rẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Olúwa lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀. Olúwa lo agbára rẹ̀ lórí ìgbéyàwó mi. Bá Ọlọ́run sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Ó máa yí kàrí máa sìndàyà. Ó Olúwa Ọlọ́run alágbára, lo agbára tí ìgbàanì. Ọlọ́run fi ṣiṣẹ́ ìṣẹ́gun, Ọlọ́run fi ṣiṣẹ́ ìwòsàn. Lo agbára bí agbára ti ìgbàanì tó fi mú ọkùnrin alárùn ẹ̀gbà lára dá. Olúwa fi mú gbogbo aláìsàn ibi lára dá láàárọ̀ yìí lórúkọ Jésù Kristi. Olúwa lo agbára bíi ti ìgbàanì, ó fi mú owó jáde lẹ́nu ẹja. Ó ní wákàtí tó pé, in the next 24 hours, owó tó o ti gbà rí, ó máa gbà á. Sọ pé Ọlọ́run lo agbára bí agbára ti ìgbàanì, èyí tó fi mú owó jáde lẹ́nu ẹja táwọn ọmọ rẹ̀ fi san owó tribute, owó táàsì wọn. Olúwa lo agbára ìgbàanì. Ó ìbùkún tí mi ò tí ì rí rí, ó yá pàṣẹ sí ọwọ́ mi, bá ń san gbèsè ọrùn mi. Ọlọ́run san gbèsè mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní gbèsè san, oṣù kìíní ti fẹ́ tán báyìí. Ọlọ́run bá ń san gbèsè mi lọ́nà àrà. Ìwọ tó san gbèsè obìnrin opó, aya olùṣọ́ àgùntàn ni. Ó Ọlọ́run lo agbára ìgbàanì. Olúwa lo agbára ìgbàanì, mú ìyanu tèmi náà jáde. Lo agbára ìgbàanì, odi Jẹ́ríkò ayé mi bìwó, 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 bìwó. Lo agbára ìgbàanì nínú ilé mi. Ó yá, lo agbára ìgbàanì. Gbogbo ẹrù ìbànújẹ́, ẹrù ìdààmú, máa dáná sun. Lo agbára bíi ti agbára ìgbàanì tó fi mú mánà fún àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù. Olúwa ṣe ìyanu fún mi, mú rírí jáde nínú àìrí. Lo agbára ìgbàanì. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ rere, irú agbára tó lò lórí ayé Sarah, èyí tó lò nínú ayé Rebecca, èyí tó fi bá Rákélì pàdé, irú agbára tó fi bá Mrs Manuel lò, irú agbára tó fi gbọ́ àdúrà Elizabeth rákútàlí màsíndàyà. Olúwa Ọlọ́run ìgbàanì, Ọlọ́run àwọn bàbá wa, lo agbára ìgbàanì, lò ó lẹ́ẹ̀kan sí, lò ó lẹ́ẹ̀kan sí, lò ó lẹ́ẹ̀kan sí, lò ó lẹ́ẹ̀kan sí. Gbọ́ àdúrà mi, gbàdúrà, lo agbára ìgbàanì. Olúwa yí òfin burúkú padà, lo agbára ìgbàanì. Irú ètò lò ní Susan the Palace tó fi gba àwọn Júù là, Olúwa lò ó fi gba àwọn ọmọ rẹ là, fi gba Nàìjíríà là, fi gba àwọn ọmọ Nàìjíríà là, fi lànà fún wa. Agbára tó fi lànà láginjù ayé, yá ilikuri máa sìngàyà. Olúwa fi la ọ̀nà tèmi fún mi. Olúwa fi la ọ̀nà mi fún mi. Má bá Ọlọ́run sọ̀rọ̀. Agbára bíi ti ìgbàanì tó fi kó àwọn ọmọ Ísírẹ́lì yọ kúrò ní oko ẹrú. Olúwa lo agbára ìgbàanì gba àwọn ọmọ wa lọ́wọ́ ìfẹ́ ayé yìí, gbà wọ́n. Gbogbo àwọn tí ò tí ì mọ Jésù, Olúwa bá ọkàn wọn pàdé. Irú agbára tó fi bá Sọ́ọ̀lù pàdé ní ojú ọ̀nà Damascus, ó sì sọ Sọ́ọ̀lù di Pọ́ọ̀lù, ó tún ayé ẹ̀ ṣe, ó fún ní ìgbé ayé tuntun. Ó máa ilé kúrímà síndàyà. Lo agbára ìgbàanì fi ṣèyanu láyé wa, fi ṣèyanu láyé ọmọ. Gbogbo ẹ̀yin wọ̀nyí níwọ̀n tó kù tí oṣù yóò fi parí, yáìlì kúrímà síndà, ẹ kọrin pẹ̀lú agbára pé ayọ̀ ló kù mí kù, ìbànújẹ́ ti sá lọ. Ó yá, ayá bá mi yọ̀, ayọ̀ mi máa dé. Ayọ̀ ló kù mí kù, ìbànújẹ́ àìsàn ti sá lọ. Àlàáfíà ló kù mí kù o, àlàáfíà ti dé. Ayọ̀ ló kù mí kù, àìníṣẹ́ ti sá lọ. Ayá bá mi yọ̀, tó ráyọ̀ mi máa dé. Ayọ̀ ló kù mí kù, ìbànújẹ́, àìsàn, àìní, ikú òjijì ti sá lọ. Ayọ̀ ló kù, ayọ̀ ló kù. Mo sọ ọ́ di àṣẹ, mo sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀. Àṣà ti kọ́ wípé sọ igi di rere, yóò sì di rere. Bíbélì wípé ayé àti ọ̀run yóò lọ, ṣùgbọ́n ìkan nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láì wá sí ìmúṣẹ. Àti kọ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára. Ó mú Júdà kìdá olójú méjì lọ. Ìwọ wákàtí, ìwọ ìṣẹ́jú, ìwọ àkókò tó kù ní January, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ó yá, gbogbo ayọ̀ tó kù, gbogbo ìyanu tó kù, gbogbo ìbùkún tó kù, gbogbo oore tó kù bẹ́ẹ̀, ó yá, máa pọ̀ jáde, máa pọ̀ fún wa, máa pọ̀ fún ayé wa, máa pọ̀ fún ọmọ wa. Gbogbo àánú tó kù bẹ́ẹ̀, yá ilé kúrí máa sinda, máa ní mo gbára mi, àìlíkú máa sinda yá. Jésù kóre dà sílẹ̀, mo hé. Jésù kóre dà sílẹ̀, mo hé. Ire ọmọ àtọkọ, mo hé. Jésù kóre dà sílẹ̀, mo hé. Ire ìgbéga, mo hé. Gbogbo tó bá fẹ́ ni kó gbà, mo hé. Jésù kóre dà sílẹ̀, mo hé. Jésù kọ́mọ dà sílẹ̀. Jésù kóṣẹ́ dà sílẹ̀. Jésù kó bùkún dà sílẹ̀. Jésù kó aláàánú dà sílẹ̀. Yáìlì kúrí máa síndá yá kúrí máa sáìdá yá àákú máa sírí kúrí máa sáìdá. Bí ẹ ti ń gba ire, ire náà kó mọ yín lọ́wọ́. Bí ẹ ti ń gba ọmọ, ẹ lọ bí màá bíyè. Bí ẹ ti ń gba iṣẹ́, àìlí kúrí máa síndá yá. Olúwa tó mú rírí jáde nínú àìrí, iṣẹ́ náà kó bá ọ kalẹ̀. Bó o ṣe ń gba àánú, àánú náà kó bá ayé ẹnìkọ̀ọ̀kan kalẹ̀. Ayérayé kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ni, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ṣèbí ibi tí màá pa ọ́ bá wà, ibẹ̀ náà ni màá gbà ọ́ wà. Bẹ́ẹ̀ ni, bí ọ̀tá bá wí pé òun ní agbára, ẹni tó ní agbára ju Sátánì ló ń bẹ ń bì, ẹni tó ní agbára ju òkùnkùn ló ń bẹ ń bì. Bíbélì wa sì sọ fún wa, ó ní agbára ọ̀rọ̀ ó lágbára ju ohun gbogbo lọ. Ó ní nípasẹ̀ ọ̀rọ̀ wa náà la ó fi dá wa láre. Mo gba àdúrà ní àárọ̀ yìí pé nípasẹ̀ ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan nínú àdúrà láàárọ̀ yìí, ìdáláre yóò jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Psalm 19, the last verse, la ó fi gba àdúrà. Mo gbà wá ní ìyànjú, kò síbi tí ẹ lè máa lọ. Àdúrà ti Yorùbá English section, ẹ jẹ́ kí a rí i pé a ò pẹ̀dín nínú ẹ̀ o. Hallelujah. Psalm 19, the last verse. Ǹjẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi kí ó ṣe ìtẹ́wọ́gbà ní ojú rẹ, Olúwa, agbára mi àti olùdáǹdè mi. Ènìyàn kì í fọwọ́ sínú pọ́kẹ́tì kọ́ àfi tó bá ń dráìvù. Ó ní má kọjá mi olùgbàlà, kì í ṣe orin àkúnlẹ̀kọ. Máa na ọwọ́ rẹ méjèèjì sí ọba àwọn ọba pé bàbá, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi. Òun ló ṣe yẹ kó ọba ní kéèyàn la nínú àdúrà, ó yẹ kéèyàn la ẹnu gba àdúrà. Àsìkò àdúrà kì í ṣe àsìkò jẹnu wúyẹ́ wúyẹ́ wúyẹ́. Àsìkò àdúrà kì í ṣe àsìkò máa yún orí kiri. Àsìkò àdúrà kì í ṣe àsìkò ẹ̀ló ẹ̀ló. Àwọn tó bá ń pè ọ́ ní àsìkò àdúrà, ó yẹ kó sẹ́ wọn mọ́ ibi tán bá wà ní. Ní àsìkò tí mo fẹ́ lọ sínú ogun jíjà, ogun àdúrà, gbogbo ẹni tó bá lè pè mí ní àsìkò yìí, ìgbà yẹn náà máa pè é Sierra Leone, Nàìjíríà. Àsìkò àdúrà, àsìkò tí ọ̀run ṣí, àsìkò tí ọba àwọn ọba ní appointment pẹ̀lú rẹ, àsìkò tí ọ̀run tẹ́tí sí ohun ẹ̀bẹ̀ wa ni. Ó máa pariwo pé Olúwa, láti ìbẹ̀rẹ̀ oṣù yìí títí tó fi di òní àti wákàtí tó kù, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi, ọ̀rọ̀ ẹnu wa, ohun tó sọ nínú àdúrà, ohun tó béèrè nínú àdúrà, òun la ṣe máa ń sọ pé jẹ́ kí ọ̀run kó gbọ́ ohùn rẹ̀. Àsìkò àdúrà lẹ́lòmíà máa jẹnu wúyẹ́ wúyẹ́ wúyẹ́, kò ní sọ̀rọ̀ nínú ọkàn ẹ̀, kò sọ̀rọ̀ nínú ẹ̀mí, kò sọ̀rọ̀, á kàn máa wòran. Àìlì kúrí máa ṣe ń dàyà. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi, ọ̀rọ̀ ẹnu wa ní agbára, ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu mi. Bíbélì wípé all these words that we are speaking, they are spirit and they are life. Olúwa Ọlọ́run tó ń bójútó ọ̀rọ̀ rẹ̀ láti rí i pé ó wá sí ìmúṣẹ. Àìlì kapasindàyà ní bàbá, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà ní ọwọ́ rẹ̀. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi, kí ló wà nínú ọkàn rẹ? Kí ló lè bá ẹlòmíràn sọ? Kí ló ń jẹ ọ́ lọ́kàn? Ẹ rántí ẹ̀ báyìí, ó máa dijú ẹ̀, ó máa wá gbójú sókè sí ẹni tó máa ń gbọ́ àdúrà. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi. Ẹlòmíràn ìṣàrò ọkàn ẹ̀ ní ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ kò fún ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ò fún ní fọkànbalẹ̀. Ọ̀rọ̀ ìgbé ìgbélu ò fún ẹlòmíràn ní ìfọkànbalẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ibi ìpìlẹ̀ tí ẹlòmíràn ti jáde wá, ó ń kọ́ lóminú pé kí ló ń ṣẹlẹ̀ nílé mi, kí ló ń ṣẹlẹ̀ nínú ìdílé mi. Ìwọ gbójú sókè sí ọba àwọn ọba, arúgbó ọjọ́, Ọlọ́run alágbára, ọba tó ń gbọ́ àdúrà.
Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi, èyí tí mo tẹ̀síwájú rẹ, Olúwa, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Olúwa, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà ní ojú rẹ. Olúwa, agbára mi, ìwọ ni olùdáǹdè mi. Ọ̀rọ̀ ẹnu mi, prayer request mi, supplication mi, intercession mi, gbogbo àdúrà tí mo ti gbà nínú oṣù kìíní. Oṣù kìíní lágbára púpọ̀ púpọ̀, torí pé ìbẹ̀rẹ̀, the way you lay the foundation is very important. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi, Olúwa, jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà ní iwájú rẹ, jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà ní iwájú rẹ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń contemplate, Olúwa wípé ó sọ fún àwọn ènìyàn kan pé fi àkóso iṣẹ́ rẹ fi bá mi rìn, ṣùgbọ́n wọ́n ń ṣiyèméjì pé àà, mi ò lè ṣe, mo lè ṣe. Mo gbàdúrà wípé ohun Ọlọ́run ò ní kọ ohun rẹ̀ ní ọdún tuntun yìí. Mo gbàdúrà wípé ò ní tilẹ̀kùn mọ́ ara rẹ. Ìgòríta tó yẹ kó o ti kọjá, o ò tún ní dára rẹ dúró. Gbàdúrà bí mo ṣe ń gbọ́ ohun yẹn ń sìn pé satanic bus stop, satanic bus stop náà ni ó dá mi dúró, gbẹ́dànù. Satanic bus stop náà ni ó dá mi dúró, gbẹ́dànù, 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 gbẹ́dànù. Satanic bus stop. Èmi ò gbà kí ẹnikẹ́ni ó dá ire tèmi dúró. O gbọ́dọ̀ mọ Ọlọ́run tó ń sìn. Tó bá ní o dúró, kó o dúró. Tó bá ní o bẹ̀rẹ̀, kó o bẹ̀rẹ̀. As a matter of fact, èmi tún fi ṣékélé sí tèmi ní ọdún yìí. Bíbélì wípé Olúwa sì ní ìbọ̀wọ̀ fún Ébẹ́lì àti ọrẹ rẹ̀, ṣùgbọ́n sí ẹ̀gbọ́n rẹ̀ Kéènì, Olúwa kò tiẹ̀ wo nǹkan tó gbé wá. Èmi fẹ́ kí Ọlọ́run kó wo gbogbo ohun tí n bá ń ṣe ní ọdún yìí. Wo, kò sí oògùn owó péyàn kan ṣoògùn owó. Àsìkí àti àwúre, ọ̀dọ̀ Jésù ló wà. Tó bá ń wá bàbá ńlá àsìkí, ìwọ bá Jésù Kristi dòwò pọ̀. Tó bá ń wá bàbá ńlá ìgbé lórí sókè, tó bá ń wá oríṣiríṣi lifting, ìwọ ṣáà bá ọba àwọn ọba ṣòwò pọ̀. Mo gbàdúrà pé kí Ọlọ́run kó fún wa ní òye. As we enter into this brand new day with our spirit, souls and body working, wave your hands unto the Lord and say, "Thank you, Lord Jesus. I praise you. I praise you. I praise you. For you commanded and it stand fast. You speak and it comes to pass. Thank you for your commandment to lead me to brand new day. Thank you for your word that you have spoken into the sun, to the moon, to the stars, that they have been cooperating with me. Yes, they have been cooperating with our life. They have been cooperating with our children. They have been cooperating with our destiny. We give you praise, Lord. We give you honor. Blessed be your name for what you have decreed, for what you have said, for what you have done, for what you are doing, for all the blessings, the one money can buy, the one money cannot buy, for what you have done, oh Lord, in this past 29 days, with today making 30 days. We give you praise. We give you honor. Be thou glorified. In Jesus' name we pray. Take out your hymn book quickly and let us minister unto the Lord. In 676, page 600. Rock of Ages cleft for me. Let me hide myself in thee. Let the water and the blood from thy riven side which flow be of sin the double cure. Cleanse me from his guilt and power. In 676, we shall be blessed in Jesus' name. La la la, la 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 la, la la la, la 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 la. Rock of Ages, cleft for me. Let me hide myself in thee. Let the water and the blood from thy riven side which flow be of sin the double cure. Cleanse me from his guilt and power. Nor the labors of my hand can fulfill thy Lord demand. Could my zeal no respite know?
Would my tear forever flow? All for sin could not alone. Thou must save, and thou alone. Nothing in my hand I bring, simply to thy cross I cling. Naked come to thee for dress, helpless look to thee for grace. For to the fountain I fly, wash me, Savior, thine. Why I draw the fleeting breath when my heart is closing death, when I swear towards unknown, see thee on thy judgment throne. Rock of ages cleft for me. Let me hide myself in thee. Amen. I pray that as we hide ourselves, our children, our family in the rest of this month and this year, as we hide ourselves in the Rock of Ages, divine protection shall be ours. I say divine protection shall be ours in Jesus' name. This is the first prayer, and I don't want you to joke with it. I myself did not joke with it. This prayer all come at the middle of the night. And when the angel of night is revealing, you better take note. Raise your right hand unto heaven. Say, sorrow and tragedy distributor, you will not distribute it to my house. In the name of Jesus Christ, sorrow and tragedy distributor, in the rest of this month, you will not distribute it to my house. You will not distribute it. You will not come to my house. Sorrow and tragedy distributor, you shall not distribute it to my house. You shall not distribute it to my house. Sorrow and tragedy distributor, you will not distribute it to my family. You will not distribute it to my household in Jesus' name. Sorrow and tragedy distributor, you will not distribute it to my house. You will not distribute it to my family. You will not distribute it to my children. Sorrow and tragedy distributor, you will not distribute it to my house. You will not distribute it to my family. Open your mouth and declare it. Sorrow and tragedy distributor, you will not distribute it to my house. You will not come near my household. You will not come near my family. You will not come to my house. Sorrow and tragedy distributor, you will not visit me. You will not distribute it to my house. Riley Kurima Sindaya. Sorrow and tragedy distributor, you will not distribute it to my house. In Jesus' name we pray. The book of Job, chapter 1. Job chapter 1. And let's look at verse 7 quickly. Job chapter 1, verse 7. And the Lord said unto Satan, Whence comest thou? Then Satan answered the Lord and said, From going to and fro in the earth, and from walking up and down in it. Amen. The Lord asked Job, thank God for that question that the Lord asked Satan. The Lord asked Satan, where are you coming from? Satan said, he is coming from going to and fro. What does that mean? When you say Satan is going to and fro, he's going to and fro. He doesn't have a specific destination. He doesn't have a specific assignment. But anywhere that he sees that their joy is multiplied, he wants to visit the place. I pray that Satan will not visit your household. He will not visit my household. And from that statement, Peter, that thought he stand, he advised us, because the Lord wants to expose to us the motive of Satan and the process of his action. Said, where are you coming from, Satan? He said, I'm going to and fro. What does that mean? The book of 1 Peter chapter 5. 1 Peter chapter 5. When you look at verse 8 to 9, he said, be sober, hey, be vigilant. This kind of message, we always have it around October, November. But because of the wind that is blowing, Holy Spirit is speaking expressly. Be sober, be vigilant, because your adversary, the devil, as a roaring lion, he walketh about, seeking whom he may devour. What does that mean to be sober? To be sober means be alert. Stay alert. Watch out for your great enemy. Be sober, be watchful, be on your guard. Be alert. Be sober. Stay alert for your children. Stay alert in your driving. Stay alert in your thinking. Stay alert in your action. Be on the guard. Stay awake. Why? Because your enemy, like a roaring lion, is seeking for whom to devour, meaning he's looking for someone to attack. Lift up your voice this morning. Say, I come against, in the rest of this month, I come against every satanic attack. Every satanic attack. Program for my children. Program for my journey. Program for my spouse. Program for my sibling. I come against it. Open your mouth. Every satanic attack remaining this month, remaining in this day, remaining in this hour, I come against it by fire. I come against it. I stand against it. I come against it. It will not stand. Satanic attack for my children. Satanic attack for my household. Open your mouth. Satanic attack for my spouse. Satanic attack for my life. I come against it. I come against it. I come against it. In the rest of this month of January, in the rest of this year, all the satanic attack, program for my children, program for anyone here, program for my spouse, program for my family, program for my destiny. I come against it in Jesus' name. I come against it. Satanic attack over this city, cry out. You have been programmed as a watchman. Every satanic attack for this city, for my children's school, declare. Every satanic attack at my place of work, I come against it. Satanic attack in the air, satanic attack in the water, satanic attack on the land. We come against it in Jesus' name. On a fateful day, the Lord asked Satan, where are you coming from? He said, to and fro. Brother Peter say, be sober, be vigilant. Your enemy, the devil, your opponent, is going about seeking whom to devour. In fact, now he said, whom resisted fast in faith, knowing that the same affliction accomplished in your brethren that are in the world. He said, you must resist him by faith. Sickness, I don't buy it. It's not my portion. As soon as he stopped by a little symptom, a little glimpse of his work, you stand against it completely. You stand against it in faith. You stand against it by the word of God. The same 1 Peter chapter 1. 1 Peter chapter 1. Look at what verse 13 says. Say, wherefore guard up the lions of your mind. Be sober and hope to the end for the grace that is to be brought unto you at the revelation of Jesus Christ. He said you should guard up the lions of your mind. You should be sober. We should guard up our lions. We should be sober. The same first Peter. You know why Peter is advising us? Satan almost shifted him. The same First Peter chapter 4. Look at verse 7. Said, but the end of all things is at hand. The end of all things is at hand. Be ye therefore sober and watch unto prayer. When you are driving, you pray. In the morning, you pray. At noon, you pray. When you drop your children in school, you pray over them. As we are praying here, he said, but the end of all things is at hand. Therefore, be sober and watch and pray.
Watch and pray, because your opponent, the devil, is seeking for whom to devour. And so, what does it mean to be sober? Let's conclude this so we can take the prayer that we need to pray. Month is running to an end. Don't just think it is over, like, oh, nothing can happen again. Be careful than when you begin. Be prayerful than when you begin. The beginning is not the glory, but those who finish well. Say, whether the devil like it or not, by the mercy of God, I shall finish this month well with my children, with my family. By the mercy of God, I shall finish January well. Yes, in the name of Jesus. Yes, yes, in the name of Jesus. James 4:7. James 4:7, quickly. James 4:7. Submit yourself to God. Brothers and sisters, mommy and daddy, we have no choice. This is not an option. This is not a time that you will be doing gambling. You expect your sister to be encouraging you. Hey, my brother, don't do 419. Oh, yeah, you better. Say, submit yourself, therefore, meaning no alternative. Submit yourself to God and resist the devil, he will flee from you. What does it mean to submit ourselves to the Lord? It means to place ourselves under the authority of God, to place our children under the authority of God, to place our finances under the authority of God, to place our journey under the authority of God, to place ourselves under the higher authority. But if you are rebel against God and you will resisting the devil, devil will not flee. He knows everything about obedience. He is a disobedient fellow. So he knows when somebody is acting like him. But Apostle Peter and James, they encourage us. They submit yourself, therefore, to God. How many people here this morning, in the remaining days, in all the days of our life, you want to completely surrender yourself to the Lord? You want to completely surrender your children. That Father, because there is no way, the only power that can protect us against the and unseen evil. He told God, he said, what of your that servant of yours, Job? It's because you shield him. If you remove that shield, if you allow me to deal with Job, Job will curse you. And Job has no clue that all this transaction is going on. Do you know the transaction that is going on on your behalf, on your children's behalf? Do I know the transaction? That's why we need to surrender, we need to submit, we need to place ourselves under the authority of God. This prayer is so divine that it looks as if I've never prayed in my life. And I pray that that unction fall upon everyone here this morning. I pray that the kind of understanding that Holy Spirit give me when I release this prayer, that that understanding for us be open wide. We said to submit ourselves, our life, our everything about us, means to place ourselves under the authority of God. If he said, do this, you are not going to be questioning. No, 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 it won't work. You're just going to trust him completely. Even when it is not convenient for you. Even when it is contrary to your belief. Place yourself, place your children, place everything under the authority of God. Your action, your journey, your decision. Have your way, oh Lord, have your way. Have your way, oh Lord, have your way. Have your way, oh Lord, have your way. Oh Lord, have your way, have your way, have your way, oh Lord, have your way, have your way, have your way, oh Lord, have your way, have your way, have your way, my God, have your way, oh Lord, have your way.
Be sober, be vigilant. Because your enemy Satan roaring like a lion, seeking whom to devour. Therefore, submit yourself to God. Resist the devil, and he will flee from you. That sickness will flee from you. That discouragement will flee from you. That faith, that fear will flee from you. That hopelessness, that bad dream will flee from you. That evil thought will flee from you. Say, oh God, my Father, have your way in my life. Have your way. Have your way in my life. Oh God, my Father, have your way in my life. All the days of my life. Have your way in my life. Oh God, my Father, have your way in my children's life. Pray, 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 pray. Malika Tandaya. Oh God, my Father, have your way in my children's life. Have your way in my spouse's life. Have your way in my life. Father, have your way. Have your way, oh Lord. Have your way in my life. I place myself under your authority. I place my children. I place my husband. I place my finances. I place the body of Christ. I place my family. I place my journey. I place my thoughts, my decision. My Laba Sindaya, have your way. Have your way, O Lord. Have your way in my life and family. Have your way in my children's life. Have your way in this place, Lord. Hey, my God, have your way in my life. Have your way as your children confess it. Father, have your way. Have your way in our life. Oh, Masedi Kalama Masinda. Oh, you, that woman, you need to pray it very well so that you will not journey to where your enemy wants you to go. Say, oh God, have your way in my life before it's too late. You, that brother, before it is too late. Tell the Lord to have his way before that secret sin kill you openly. Highly Kalima Sinda, have your way. Oh, Mayanda Yaunde Ilima Sindaya, Makaite Limo Sinda. He that covereth his sin shall not prosper, but he that confesses and forsake them shall obtain mercy. Have your way, O Lord. Have your way, O Lord. Have your way in my life. Have your way in my children's life. I place them under your authority. Have your way, O Lord, in my life, in my children's life, in my journey, in my for the rest of my life. This is a lifetime commitment. Have your way, have your way in my life, have your way in my home, have your way in my family, have your way in our midst, O Lord, forever and ever, all the days of my life. Oh God, my Father, have your way in my life, have your way in my children's life, all the days of their life. Marabo, Rikalaba Shindaya. Father, have your way, have your way in the name of Jesus. One of the most important prayers that anyone can pray is for the Lord to have his way. Because when the Lord has his way in your life, Satan cannot have his way. That's why you pray it. You pray it. It's a revelational prayer. You pray it. Don't be too hard-hearted. Father, have your way. Interrupt my plan. Convert it to your plan. Have your way, oh Lord. Have your way in our life. As your children have confessed for you to have your way in their life. Father, let that prayer be granted. Grant us our request. Our request is that you have your way. In the life, as many as have prayed, as many as confessed it, as many as desire it, in every area we want you to have your way. Begin to have your way now. Begin to have your way in our children's life in Jesus' name. Begin to have your way in our journey, in our life, in our decision, in our steps. This is a brand new year. January is already going to an end. Father, have your way as your children desire it for life. Let it be sealed with the blood of Jesus. In Jesus' name we pray. Say, Father, I thank you because power of Satan cannot conquer me. It cannot conquer my children because I'm your child. Because I'm your child. Power of Satan cannot conquer me. It cannot conquer my children. It cannot conquer my family because we are your children. I am your child, Lord. I thank you because power of Satan cannot conquer me. Conquerors and overcomers are we through the blood of Jesus Christ. Lord, I praise your name. The power of Satan cannot conquer my children. Power of Satan cannot conquer my marriage. Power of Satan cannot conquer my destiny because I'm your child, because we are your children, because we are your children. We thank you, Lord, because power of Satan cannot conquer your power in our life, in our children's life, in our midst. We thank you because power of sickness, power of affliction, power of failure, power of rejection cannot conquer our life because we are your children. Yes, it's an assurance. It can just delay. It cannot deny. It delayed the answer to Daniel's prayer for 21 days, but it cannot perpetually delay it if you are a true child of God. Satan cannot prosper, he cannot conquer, he can fight. Bible says they will fight against you, but they will not prosper because I am with you to deliver you, says the Lord. Yes, in the rest of my life, my spirit man receive the spirit of prayer and supplication and power that Satan cannot resist. Yes, my spirit man, my children's life, my spirit man, my children's spirit man, my destiny, receive the spirit of prayer, spirit of supplication, and power. Yes, receive it from above to pray, to supplicate, and to receive power. Yes, my spirit man, receive the spirit of prayer, receive the spirit of supplication, receive the spirit of power from above that Satan cannot insult it. Receive it now. Receive it, receive it, receive it, receive it in the name of Jesus. Every soul, every life here, anywhere you find yourself, praying this prayer, spirit to pray without ceasing, spirit of supplication, spirit of power. Let it baptize everyone here. Let it baptize our children. Let it baptize our youth. Let it baptize our teenagers. Let it baptize our young adults. Let spirit of prayer, spirit of supplication, spirit of power, let it baptize our spouse. In the name of Jesus, let the spirit of prayer, spirit of supplication, spirit of power continue to baptize us at Mount Gilgal Second Ogo Prayer Line Ministry. In the name of Jesus. Yes, say, Father, make me to be too hot, to be too powerful for the enemy to handle. Make me and my children all the days of our life. Make us to be too hot for any witches to handle us, for any wizard, for any demons, for any agent of darkness to handle us. My Father, make me to be too hot. To be too hot means to be too strong, to be too powerful in the spirit realm, to be too fervent for the enemy to handle. Make me to be too hot for the enemy to handle. He will try, he will always say, because I am too hot to be handled. I am too hot to be bent. Father, make me to be too hot by your power. Make me to be too powerful. Make my children to be too hot. Make my spouse to be too hot for the enemy to handle. Make us to be too hot for the enemy to handle. Make us to be too hot for the enemy to handle all the days of our life. Make us to be too strong. Make us to be too powerful. Make us to be too hot for the enemy to handle. In the name of Jesus. Wonderful Father, we thank you. We give you all the praise. We give you all the honor. We give you adoration for not leaving us, for not forsaking us. We thank you, Lord, for spoiling and disgracing and destroying all the agenda of the evil one over our children, over life, over destiny. We give you praise. It is written, the Lord will compass the righteous with favor. As you go out today, uncommon favor, whether we deserve it or not, favor will speak In the name of Jesus. The mercy that speaketh more than judgment, mercy of God will avail much in the name of Jesus. By the power in the blood of Jesus, with every soul here, you overcome every satanic attack that you are going through right now. You overcome it in Jesus' name. Every satanic attack that is waiting for you out there, that is waiting for me out there, that is waiting for our children out there, we overcome it by the blood of Jesus. Every satanic attack that is waiting, the sun, the moon, the star, we overcome it by the blood of Jesus. Father, all the days of our life, our desire is for you to strengthen us and to deliver us and to have your way. Father, I pray that you will grant our request in Jesus' name. Even in the country, in this country, we pray that you will have your way. In our country, you will have your way, Lord. This year, 2020, you will have your way. You will dethrone every evil king. You will have your way, O Lord. We just give you all the praise. We give you all the honor and adoration. Every hand that is pointed, say, why did you pray this prayer? Let those hands wither instantly in the name of Jesus. When they come in one direction, make them to fall and stumble in seven directions. In the name of Jesus, there shall be no counterattack. In the name of Jesus. Father, build the hedge of fire around us as we go out today. I decree and I declare, you shall go out safely. We shall return safely. In the name of Jesus. There shall be no evil befall anyone here. In the name of Jesus Christ. The Lord will neither sleep or slumber, will watch over everyone's ear. In the name of Jesus. Wherever all our children is, we ask the power of the Holy Ghost to envelope them, the fire of God to surround them. Any evil meant for our life, for our children, I command that evil to melt away as wax melts before the fire. In the name of Jesus. Immunity that any sickness cannot break in. Father, let every life receive it here. In the name of Jesus, we give you praise, O Lord. Thank you, our Heavenly Father. Blessed be the name of the Lord. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Sing it as you journey today. Say, I I can see everything.
In my favor.
If you give anyone prayer line and they are having problem to join the line, please give them the alternative number that maybe we have sent it out or we are going to send it out. Watch out for it. And if you don't have your phone number on our contact list, not for anything, so that we can reach you with a quick information, kindly send your name and your phone number to 346-280-9538 so that we can carry you along with all our updates. The Lord will bless you as you do so. Please help me to check on people you give the prayer line number to. Some of them, they put a message on my cell phone. My cell phone wasn't working in the morning for some reason. But they left a message that they are finding it difficult to join the line. Some of the people I don't know, but you know them. Anyone you give phone number to for prayer line, do a quick check on them. My sister, I just want to check on you. Are you enjoying the prayer line? Hope you are not having difficulties in joining the line. This is our alternative number. If you're having problem with the first number, use this and follow up. And the Lord will bless you as you do the work of an evangelist. In the name of Jesus. Enjoy your day. In Jesus' name.